Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe sọ́rọ̀ ìpínlẹ̀ Ondo? Kí la fẹ́ ṣe sọ́rọ̀ wọn báyìí? Now, ìpínlẹ̀ Ondo ò fararọ. Ẹ máa rí pé mo ṣètò kan lánàá mi tí mo ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn ti ṣe normal, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nǹkan míì là ń rí nípínlẹ̀ Ondo. I told you lánàá pé ṣàṣà ní ojúmọ́ kan tó máa mọ́ tẹ́ ẹ̀ ní gbọ́ wípé àwọn bandit, àwọn agbanipa, wọ́n pààyàn kan nípínlẹ̀ Ondo. Now, ẹ̀yin aráàlú nípínlẹ̀ Ondo, ṣàkókò ti tó kẹ́ ẹ defend ara yín báyìí, because tíjọba ò bá ti lè rí yín defend, ta ló fẹ́ defend yín? You have to defend yourself. Ṣé kìí sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ àná ló ti fẹ́ máa ṣe báyìí? Now, ẹ tún wá wo tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, débi pé gbogbo àwọn aráàlú, wọ́n tún wá ya sójú express, wọ́n dí gbogbo ibẹ̀ pa pé kò sí mọ́tò kankan tí ó kọjá. Now, ṣe bá náà la ṣe ètò tá a sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì pé wọ́n kó àwọn Àmọ̀tẹ́kùn wọnú gbó, àwọn ọmọ ológun, ọlọ́pàá, gbogbo wọn, joint security. Ṣe bẹ́gbẹ́ ìpínlẹ̀ Ondo nípínlẹ̀ Èkìtì wà? Kí wá níjọba ìpínlẹ̀ Ondo, kí ni wọ́n mú? Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Ondo? Máa gbé yín débẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ El-Rufai. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ń jò ní El-Rufai ń ti Egypt bọ̀, òun ni wọ́n ti kọ́kọ́ fẹ́ arrest ẹ̀, ìyẹn àwọn ICPC ní airport. Àwọn ọmọ ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣiṣẹ́ ní airport, ọlọ́pàá, DSS, àsán gba bribe, àsán gbowó, tó fi di wípé wọ́n fi rescue El-Rufai tán, direct ẹ̀ sí restricted area, ibi táwọn èèyàn nílè dé. Gbogbo àwọn officers márààrún tí wọ́n gba bribe, ẹ wá wò wọ́n bí wọ́n ṣe ń kà bòròbòrò, wọ́n ti jẹ́wọ́. Kí lorúkọ wọn? Ìgbésẹ̀ wo níjọba fẹ́ gbé lórí ọ̀rọ̀ wọn? Ẹ̀yin èèyàn, nǹkan méjèèjì ni mo ní kí n sáré fún ẹ̀yin èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a lè jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo tó fi di pé gbogbo aráàlú wọ́n dí ojúnà òpópónà lónìí. Lánàá òde yìí, ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, ó burú jáì. Lálẹ́ àná, ó láwọn àgbẹ̀ méjì kan ni wọ́n ń toko bọ̀. Ẹ wàá máa ń tó burú jáì, bí wọ́n ṣe ń toko bọ̀, ọ̀kadà ni wọ́n gùn. Ṣẹ́rí ńgbà tí wọ́n gun ọ̀kadà lópòpónà yẹn, lójú ọ̀nà òpópónà yẹn, ibi táwọn ọlọ́pàá wọn ń dúró sí, wọ́n sáré pé wọ́n togi sójú ọ̀nà pé kẹ́nikẹ́ni má kọjá. Àwọn kan ti ẹ̀rù pé àwọn ọlọ́pàá ni, láì mọ̀ pé kì í sàwọn ọlọ́pàá, àwọn bandit agbanipa gbé nípa ṣòwò àsáwọn ni wọ́n dágidọ́nà. Báwọn ṣe débẹ̀ tí wọ́n dúró pé ṣe báwọn ọlọ́pàá ló wà ńbẹ̀, bó ṣe di páwọn ẹranko jáde nìyẹn o. Náà bá bẹ̀rẹ̀ sí ní náà ṣínà bọ́n fáwọn tó wà lórí ọ̀kadà, ṣùgbọ́n orí kó èèyàn kan yọ. Ẹni tó rí kó yọ ló lọ ròyìn tó ṣẹlẹ̀ ńlé pé ẹ wá o, ó ti di gòbé o. Ah, kọ́lọ́n kó má jẹ́ àṣìrìn. Ṣé ìjọba dẹ̀ ń bẹ nípínlẹ̀ Ondo? Ṣé ìjọba ń bẹ nípínlẹ̀ Ondo? Mo ní fọ́nrán bí o tẹ máa gbọ́ àlàyé lẹ́nu àwọn èèyàn bí wọ́n ṣe ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ondo. Ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé bóyá, thank God, èmi ò kúkú ń ṣe olóṣèlú, mi ò dẹ̀ mọ̀ olóṣèlú kankan, ṣùgbọ́n táwa bá rí tí ò bá dà láàrin ìlú, we go talk am. Èyí tá a bá sì rí tó normal, a máa sọ. Torí ẹ̀, ìpínlẹ̀ Ondo, a máa pariwo yín tí ìpínlẹ̀ yẹn fi máa dà. Ẹ̀mí àwọn èèyàn tí wọ́n fi ń ṣòfò lójoojúmọ́, we can't continue like this. Ìjọba dẹ̀ ń bẹ ń bẹ, àbí ò sí ìjọba nípínlẹ̀ Ondo? Wọ́n ń gbowó epo, oil producing state, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lójoojúmọ́, ìjọba ò sì rí nǹkan kan ṣe sí. Gómìnà Ayédatiwa, ṣé bí ó ṣe máa lọ rè nípínlẹ̀ Ondo? Now, agbègbè kan, ìlú kan tí wọ́n ń pè ní Ògbésẹ̀ nípínlẹ̀ Ondo, ó ní ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí ló tún ti ṣẹlẹ̀ tó fi di pé àwọn aráàlú náà ṣe kíni, wọ́n fárígá, wọ́n yarí, wọ́n ní pé àwọn ò ní lanú lẹ̀ káwọn bandit Fúlàní yìí kí wọ́n pa àwọn tán. Náà bá bọ́ọ̀dé lónìí, wọ́n kó gbogbo nǹkan, wọ́n kó dínà gbogbo àwọn tó fẹ́ travel òpópónà Ọ̀wọ̀ sákúrẹ́, wọn à jẹ́ kí anybody ráyè lọ. Wọ́n wá pèdè kan, wọ́n ní kì í ṣe pé ṣẹlẹ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ o, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ o, pé bó ṣe ń ṣẹlẹ̀ látijọ́ yìí. Now, kí wá níṣẹ́ ìjọba? Ṣe bí iṣẹ́ ìjọba ni to protect lives and property, dáàbò bo dúkìá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹ̀mí àwọn aráàlú, that's the primary assignment of every or of any serious government. Governor Ayédatiwa now, ẹ̀yin aráàlú nípínlẹ̀ Ondo, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ táwọn àjọ DSS sọ́gà wọn sọ ń jò ní? Wọ́n ní ẹ dáàbò bo ara yín, protect yourself, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ń bá ti kú ní tiẹ̀ tán. Tíjọba bá ti fail láti protect yín, protect yourself. Now, ìgbà tí mò ń sọ tìpínlẹ̀ Èkìtì lánàá, àwọn kan ní ẹ̀ sọ wáyẹ kán lé wọn kú ònú gbó nìkan. Tẹ́ ẹ bá rí fọ́nrán yẹn, a dá ọ̀rọ̀ sọ ní gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ lórí afẹ́fẹ́. Ẹ wá wo ìbọn bó ṣe ń ró ní kòsẹ́kòsẹ́ nínú gbó. Wọ́n mú ní kékeré. Tabadẹ̀ ní ká gbé ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó sẹ́gbẹ̀ẹ́ ara wọn, Oǹdó lówó jẹ́ Èkìtì lọ, ṣùgbọ́n Èkìtì ṣe normal ń sìn. Wọ́n dá àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú igbó yàmútù, wọ́n rán wọn lọ sọ̀rọ̀ àpàpàǹdodo. Ẹ̀ ń bá ní kó ká mọ́ gbáyé ṣe yí èèyàn ní tètè gbégbèsè lórí ọ̀rọ̀ ẹ̀. Now, fọ́nrán yẹn lẹ́ra rí tó rárá ń lọ lẹ́gbẹ̀ẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni protest wọn lẹ́ni tí wọ́n ti dí òpópónà, wọ́n dí òpópónà ni. Eléyìí ó ti di kóníkálukú ṣe kíni kọ́lọ́mọdọ́mù yẹ ẹ̀gbẹ́. Ẹ̀yin ọ̀dọ́ nípínlẹ̀ Ondo, gbogbo ẹ̀yin abúlé yẹn, ẹ kóra yín jọ pọ̀, ẹ kóra yín jọ pọ̀, ẹ sì kí ọ̀lú yín. Ẹ má jẹ́ káwọn ẹranko yìí káwọn á lé yín kúrò ní ancestral land yín. Kò sẹ́ni tí ò mọ̀ pé mission táwọn people yìí ni pé they want to pursue you away from your ancestral land. Ẹ wá wo iye ẹ̀mí tí wọ́n fi ń ṣòfò lójoojúmọ́. Ìjọba dẹ̀ wà lóńdó tí wọ́n rí nǹkan kan sí sí. Èkìtì tó jẹ́ alámúlégbè wọn, àwọn tètè gbọ́n, wọ́n ṣe ń tó yẹ. Ṣé bí Èkìtì ṣe ń gbègbèsẹ̀ yẹn, ṣé bóyá káwọn náà bẹ̀rẹ̀ tí wọ́n ní ká má ríbi dúró sí? Now, sáwọn tí wọ́n ti rán lọ sọ́run lẹ́kìtì àbáwọn kọ̀ọ̀kan tó bá escape sóńdó náà kọ́ náà máa yàwọ̀. Ṣe bí a ní àrò tó bá ti tutù òun la díẹ̀ yé sí, àbí? The only thing tá a rí tí wọ́n ń ṣe lóńdó ń sìn, ọ̀rọ̀ politics ni. Bọ́n ṣe fẹ́ ṣe congress, kóòtù ń pàṣẹ pé ẹ má ṣe congress, wọ́n sì láwọn ó ṣe níta ń gbọ́n bẹ̀ yẹn, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, politics. Ẹ má gbàgbé pé congress àbí kí náà ń ṣe náà ń jó ní tí wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi ń bẹ́. Níta ń gbọ́ lóńdó nìyẹn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Oǹdó, gbogbo ẹ̀yin ìlú yẹn, ẹ take charge ìlú yín. Ẹ̀yin náà lọ wá ń tẹ́ fi protect ara yín. Ó dà pé ìjọba ò ṣe é dúró tì mọ́, ìjọba ò ṣe é dúró dè. You have to protect your life àtàwọn dúkìá yín. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ń bá ti kú ní tiẹ̀ tán o. Fọ́nrán yẹn lẹ́ ń wò. Ẹ kàn tí ẹ jẹ́ ń fi díẹ̀ sí kẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ ní pé ìpínlẹ̀ Ondo lórí bí wọ́n ṣe ń pa wọ́n pakúpa, tíjọba ò sì gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. Ìjọba náà kàn tí wá sọ̀rọ̀, wọ́n ní àwọn ti gbé ìgbésẹ̀ báyìí, àwọn pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò, gbogbo àwọn tí wọ́n ń tìṣẹ̀lẹ̀ ìjínigbé lẹ́yìn nípínlẹ̀ Ondo, kí wọ́n wá wọn, kí wọ́n mú gbogbo wọn. Ìgbà yìí láàárọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni. Ẹ wo ẹ̀yin tòǹdó, alátiṣe ní màá ti ṣe ara ẹ o. Now, ọ̀rọ̀ tẹ́rùfàì lónìí ó tún lágbára, ó já sí bòmíì. Kí ni bòmíì tó já sí? Àṣẹ lọ́jọ́ tẹ́rùfàì tó ń bọ̀ láti Egypt, àṣọ ti bribe àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ ní airport. Àṣírí bá mọ̀ tú. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti arrest àwọn ọlọ́pàá DSS officer ń bẹ láàrin wọn, ó dàbí custom officer ń bẹ láàrin wọn. Gbogbo àwọn tó ń bẹ láàrin wọn, wọ́n ti mú àwọn márùn-ún ni wọ́n ti arrest báyìí, tí wọ́n ní wọ́n ti gba bribe lọ́wọ́ El-Rufai so that bọ́ bá ṣe dé airport, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn ní rí mú. Àwọn náà wá sọ gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi síta. Ẹ máa gbọ́ o. Justin, DSS detain police immigration officers over El-Rufai's return to Nigeria. Ẹ rí i pé airport gẹ́gẹ́ ní plan pé wọ́n fẹ́ arrest ẹ̀, ṣùgbọ́n wọ́n rí arrest ẹ̀. Àwọn tó shield ẹ̀ tí wọ́n fi rí arrest, àsáwọn òṣìṣẹ́ ìjọba náà ni ọwọ́ ti tẹ̀ wọ́n. Ẹ máa gbọ́ o. Five security officers who attended to former governor Nasiru El-Rufai at Nnamdi Azikiwe International Airport in Abuja on Friday 12th, 2026, ìyẹn February, have been arrested for compromising their professional standard. The five men, who are drawn from the Nigerian Police, the Department of State Services, the Nigeria Immigration Services and Aviation Security, allegedly took bribe to grant the governor, ìyẹn the former governor, entry into restricted security areas at the airport. Now, kí ló ṣẹlẹ̀ sí? Ṣe pé bẹ́ẹ̀ wà ń ṣẹlẹ̀ Nàìjíríà? Ìyẹn ni pé bí ìgbà tó yẹ pé El-Rufai ti mọ̀ pé tóun bá dé, wọ́n máa mú òun. Òun náà yà ṣe kí ni? Ó yá domi ńlẹ̀. Wọ́n lẹ́nu tó bá ti domi síwájú yóò tẹ̀lẹ̀ tútù. El-Rufai yà ṣe kí ni? Ó domi síwájú. Bó ṣe dé international airport Nnamdi Azikiwe l'Àbújá báyìí, ló bá tẹ̀lẹ̀ tútù. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS tí wọ́n ti kàràkàkà pé wọ́n fẹ́ mú wọ́n, yà ṣe kí ni? Àwọn tí wọ́n ti gbowó kọ́bẹ́, wọ́n yà ọ̀rá jù síbi tí wọ́n ti ní rí mú. Ẹ wá orúkọ wọn o, àwọn rèé o. Mẹ́wàá ṣẹlẹ̀ nílùú yìí. Now, ara wọn rèé o. Ayuba Yakubu, ìkànnì lára wọn, wọ́n ní assistant superintendent of police ni. Murtala Inuwa, a DSS operative. Najib Murtala, an assistant superintendent of immigration, and Musa Adamu and Saliu Victor, who are all from aviation security. Gbogbo àwọn márààrún tí mo dákọ yìí, kódà wọ́n sọ, wọ́n ní wọ́n bi wọ́n léèrè, wọ́n dẹ̀ ti jẹ́wọ́ pé tòótọ́ làwọn gbowó, àwọn gba bribe. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti mú wọn lẹ̀. Kódà wọ́n ti transfer wọn sí ọ̀dọ̀ àwọn ICPC pé kí wọ́n ṣèwádìí wọn. Wọ́n wá láwọn nǹkan bẹ́ẹ̀ pé àwọn ò gbowó, ṣùgbọ́n wọ́n kò lábò pé àwọn náà, ìyà tó yẹ kí wọ́n jẹ gẹ́gẹ́ bí òṣìṣẹ́, torí pé wọn ò ṣe tó yẹ kí wọ́n ṣe, wọ́n fi jẹ wọn. Ṣùgbọ́n àwọn márùn tó gba owó kọ́bẹ́, àwọn ni wọ́n kó ta ẹ̀ ṣẹ́ni pé mẹ́wàá ń bẹ̀. Kí ni wọ́n ń pè? Wọ́n wá ń tú ọ̀rọ̀ El-Rufai. Àwọn èèyàn náà wá ń jáde nípínlẹ̀ Kaduna. Bó ṣe ní supporter náà ló láwọn tí wọn ò support ẹ̀ wípé, ah, ìgbà tó wà ní Kaduna, ọ̀daràn ńlá ni, ó fojú àwọn èèyàn rí mọ̀ bó ṣe pé bó tí èèyàn bá ń ṣe láyé, kó yá kó mọ̀ sọ sí. Karma ni is coming back to you. Gbogbo àwọn tí El-Rufai náà fojú wọn ráre nígbà tó wà ní governor, àwọn náà yọ̀ báyìí ni, torí tiẹ̀ náà ti ṣe kí ni, ó ń bà lọ́wọ́ báyìí lágọ̀ọ́ àjọ àwọn ICPC. Case tó kẹ̀tì ẹ̀ ń fèsì ó pọ̀. Now, lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà, Iran àti ti Israeli, ogun sì ń tẹ̀síwájú. Wọ́n kàn ń bọ̀ bu ẹni bu ẹ̀ lọ ní ó lágbára, ṣùgbọ́n wọ́n ti fẹ́ jẹ Tehran tán o. Tẹ bá rí àwọn picture kan tó ń jáde, ṣùgbọ́n àwọn Tehran náà láwọn ò ní gbà. Ìyẹn àwọn Iran, wọ́n ní kò sí tó jọ. Kódà Saudi, nígbà tí ń sọ̀rọ̀ yìí, Saudi náà sọ pé ó ṣeé ṣe káwọn náà retaliate, torí ọ́fíìsì ìyẹn embassy Amẹ́ríkà tó wà lórílẹ̀‐èdè Saudi Arabia, wọ́n ju bọ́ǹbù náà síbẹ̀ lónìí. Saudi Arabia náà rẹ̀ ti ń lérí fún kọ́kọ́ pé òun náà máa retaliate lórí tí wọ́n ṣe yìí o. Sọ̀rọ̀ yìí ò padà ní ṣé kìí ṣe World War III ní ń bọ̀ yìí? Kọ́lọ̀ ń kúkú ṣàánú gbogbo wa. Inú ayé náà lájọ wà, ẹni orí yọ ó dilé ni. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n fi fún ẹ̀yin èèyàn wa ní update tí a tún rí gbọ́ tó tún ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa lónìí. Bàbá tó ṣe ráwọn nǹkan míì láìpẹ́ láì jìnnà, àtúnmú wá fẹ́yìn èèyàn wa. Ẹjá ọ̀rá fi mọ́ báyìí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé ojú.